So during the moment of whatever it is that Portable singer and late Alaafin of Oyo's wife, Dami, one of his wives, during the heat of the moment, the passion, something must have transpired here and there. Well, Portable claimed that this Dami is the one that kpied Oba. We all know that Oba is not a young man. Oba is old. And for Portable to have said this, well, it seems Portable and this Dami, both of them, maybe they talk anyhow. According to Portable, which we know that Portable can come up with lies, stories, whip it here and there. He said, they don't marry women on me. If you do, didn't you see what happened to Alaafin? You will buy. This could have come out of her mouth, and that shows the kind of women around Alaafin of Oyo. And of course, if you look at Portable and look at this girl, I'm not saying this girl is something special or important, but then you will understand the mindset. Let us listen to what she has to say, because it seems she is in a kind of panic mode as a result of some of the things that are coming out from the mouth of Portable. Don't forget to like and share. Don't forget to type on the subscribe button.
Kò ń ṣe pé mo wálé ẹ pé mo wá balẹ̀ ẹ jẹ́. Jẹ́jẹ́ mi ni mo dúró mi. Normal normal, ó yẹ kí n ti fi bọ̀bá yìí sílẹ̀. Ọjọ́ kan bọ̀bá yìí dẹ̀ mú mi, ó ná mi, ó ná mi, mo dákú. Débi pé a ní láti máa parọ́ fún mọ́mì mi pé nǹkan ló ṣe mí, pé normal normal, pé òyì kọ́ mi ni. Mo ṣe máa lóyún fún ẹ? Tí bá máa lóyún lẹ́ni, mo máa ní alágbàkó. Tí bá máa ní oyún, mo máa ní. Bọ́ mi ò lè lóyún fún un, máa ṣe lóyún fún gbà torí mi ò burú. Ọmọ mi sì kéré náà. Alágbàkó ó lẹ́mi, èmi mo pa ọba. After a year tí mo kúrò ní palace, mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ kọ́kọ́ ń pa kú Aláàfin. Mo ti fa Aláàfin sílẹ̀. After a year ni mo gbọ́ pọ́n no sick, no sick náà gbé wọn lọ hospital tó lórí burúkú nítorí tèmi náà ṣe kú. Èmi ò kò sí nǹkan tí mo fẹ́ fàgbàlá, kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe? Ok, bàbá òkú láti ìgbà tí mo ti wà pẹ̀lú wọn. So ìgbà tí mo wá fi wọ́n sílẹ̀ náà máa wá kú. Tí ò bá ń ṣogun ayé, ọmọ kékeré ara mi màmá pàgbàlagbà ẹ alágbàkó, ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable. Ò ní jẹ́yàn mọ́ lágbára Ọlọ́run. Ó fẹ́ fi mí ṣẹ̀sìn, Ọlọ́run máa fi ẹ́ ṣẹ̀sìn. Ipe mo kúrò lọ́dún ẹ̀, wàá máa rí mi báyìí, inú ẹ̀ máa máa bàjẹ́ ni. Èmi máa máa lọ sókè lókè ni, mi ò ní wálẹ̀ mọ́ o. Mistake, kò sẹ́ni tí ò lè ṣe mistake nílé ayé, kò dẹ̀ sẹ́ni tó perfect. No one is perfect o, no one is perfect o. Ṣùgbọ́n wọlá pé o gbomi jẹ́ lójú mi pẹ̀lú gbogbo irọ́ tó pamọ́ mi, Portable, ó ní jẹ́yàn mọ́. Gbogbo nǹkan tó bá kó jọ á máa dàwó ni lágbára Ọlọ́run. Polongo ayé ó máa lù fún ẹ. Ó ní jẹ́yàn. Gbogbo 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 àwọn ọmọ tó bí, wọlá pé mi ò róbi rù ẹ, Portable, mi ò ẹ̀fà ṣépè fún ẹnì kankan rí. Ó dẹ̀ gba omi jó lójú mi. Ó sọ message wà bí na evidence wà. Ó lóun máa gbégbá lé mi lórí. Ta ló máa gbọ́rùn kan bẹ́ẹ̀ yẹn tó máa fi tó máa lóun máa dúró? Ó ló máa gbégbá lé mi lórí. Ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable lágbára lọ́wọ́. Lápẹ́ mi ò lónú méjì sí ẹ látìgbà tí mo ti wà nílé ẹ, ọkùnrin mi ò gun àyà mi rí. Wọ́n lápẹ́ wọn nìkan ló máa ń gun àyà mi, Portable. Ọlọ́run máa fi, mo fi ìdájọ́, mo ti fi lé ẹ Ọlọ́run lọ́wọ́. Kò sí nǹkan tí mo fẹ́ sọ. Ṣó ti yẹ, Portable? Lágbára Ọlọ́run, wọ́n lápẹ́ ó pa mí lẹ́kọ̀ọ́, gbomijé lójú mi lórí nǹkan tí mi ò mọ̀. Wọ́n máa wá ẹtì ni, ó máa kúkú òjijì ni o, ó máa kúkú òjijì ni o. Ó fẹ́ fi mí ṣẹlẹ́yà, Ọlọ́run máa fi ẹ́ ṣẹlẹ́yà o, Ọlọ́run máa fi ẹ́ ṣẹlẹ́yà o. Látìgbà tí mo ti mọ bọ̀bọ̀ yìí, àǹtí kìíní sí ẹ̀yìn èèyàn, látìgbà tí mo ti mọ̀, mi ò ever lọ bá ọkùnrin mi. Ọ̀kadà ni mo máa ń gbé kiri, ìyàwó ẹ̀ máa máa gbé mọ́tò kiri. Tíyàwó ẹ̀ bá ń lọ láàárọ̀, ó máa gbé mọ́tò, máa gbé kan náà àwọn mọ́tò ẹ̀. Èmi ò di mo máa gbé ọ̀kadà. Mi ò dẹ̀ torí ẹ̀, mi ò sọ pé ẹ wáì tí mo ṣe ń gbọ́kadà. Mo ń gbé ọ̀kadà kiri, ìyàwó ẹ̀ ń gun mọ́tò. Normal normal, mo ti rówó rí náà. Ṣe mi pé mi ni mo pa bàbá ọmọ mi? Ṣó possible kí n pa bàbá ọmọ mi? Àbí o rò pé bá ṣe kú ó dùn mọ́ mi inú? Ṣé wàá rò pé tó bá yẹ pé bàbá ọmọ mi wà láyé, mo máa mọ ẹni tó ń jẹ? Tó bá wà láyé, ṣé mo máa dá ẹ lóhùn ni? Ṣé mo máa dá ẹ lóhùn ni? Láti mi ò ṣe, mi ò ṣe. Ó máa máa ṣépè fún mi. Mo ṣe live video lánàá, àwọn ọ̀rẹ́ mi lájọ lọ ṣe advertisement. Ọ̀rẹ́ mi tó ń tarun, mo lọ bá polówó ọjà, èmi náà lọ polówó ọjà mi. Èmi tí mo gbé ẹ wọnú live yẹn, ṣòro pé mo gọ̀ ni? Tó bá yẹ pé mo fẹ́ ṣe shit, mi ò ní accept invite ẹ.
Mi ò ní accept invite ẹ. Mo gbé ẹ wọlé, èpè ló bẹ̀rẹ̀ sí í ṣẹ́ fún mi. Ó ń ṣépè fún mi. Ṣé mi ò lóbì ni? Ṣé náà àwọn òbí mi lè máa dùn kí ẹni tí mò ń fẹ́ tó ń gun orí mi kó máa ṣépè fún mi? Portable, wọlá pé látìgbà tí mo ti wà nílé ẹ̀, ọkùnrin mi ò gun orí mi rí. Gbogbo nǹkan tí bá ń fẹ́, wọlá wákàtí pé Ọlọ́run pé mo lọ for peace ni. Èmi ni mo mọ nǹkan tí mò ń go through. Ẹni tó bá ní pé gbogbo nǹkan tí mo ṣe ipe mo jẹ̀bi, kóhun náà kó bọ́ sínú ilé ẹ̀, kó lọ máa gbé pẹ̀lú ẹ̀, kó wá kó fèsì nǹkan tí mo fèsì yìí. Mo mọ̀ pé lágbára Ọlọ́run wípé lílọ tí mo fi bọ̀bọ́ yìí sílẹ̀ is for good o. Ẹ àti mi, mo lọ for good ni o. Nǹkan tẹ́dá bá dẹ̀ máa jẹ́ láyé, ó máa di òrì. Àbí mo sọ̀rọ̀ ẹ láì darí pẹ̀lẹ́ oníṣọ́ọ̀bù sọnù? Ṣé ṣọ́ọ̀bù táwọn ẹgbẹ́ ń gbà ló gbà yẹn? Kí nìkan tó ṣe fún mi? Kí nìkan tó ṣe fún mi? Ó ń parọ́ pé èmi ń lóyún fún ẹ, oyún bàjẹ́. Látìgbà tí mo ti mọ̀ ẹ́, mi ò ever lóyún àtàárọ̀ dalẹ́ rí. Portable, àtìgbà tí mo ti wà pẹ̀lú ẹ̀, mi ò lóyún àtàárọ̀ dalẹ́ rí. Mo tún máa wọ́ díẹ̀ mọ́ ẹ̀. Tóṣù kan bá ti ń dé báyìí, tí mo bá ti ń rí period mi, mo máa ní, à ìwọ náà, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ṣọ́lọ́run ò kọ́ wá pọ̀ ni pé bóyá kí ìfẹ́ kan máa bá tèmi lọ? Ó máa ní Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Ó wá parọ́ pé mo lóyún, mo lóyún, mo lóyún bíi márùn-ún, ó ń jábọ́. Oyún ò jábọ́ lára tèmi o, oyún ò jábọ́. Ọlọ́run ò kọ́ èmi àti ẹ̀ pọ̀ ni. Ṣó ti yẹ? Ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ bá mi bẹ́ẹ̀. Tí nǹkan bá ṣe mí, tí nǹkan bá ṣe mí, Portable, ó dáràn o. Tí nǹkan bá ṣe mí, ó dáràn o, because mi ò lọ, mi ò bẹ́ẹ̀ fa anything. Mo lọ for my own peace ni. Mo lọ́mọ, mo ní family o. Tí kankan bá ṣe mí, because àwọn èèyàn rò pé bóyá mo ń parọ́ pé mi I get video you. Mi ò lóyún fún ẹ, Portable. Ìwọ, mi ò lóyún fún ẹ. Tó bá ní fídíò, post ẹ. Mi ò lóyún fún.
Now, this is what happens when you have RM. You will definitely pick something spoiled. I'm not saying that late Alaafin of Oyo should be kind of pampered or his image should be laundered or arranged. That's not what I'm saying. He's a human being regardless of status or position or whatever. He's a human being and is bound to do what human beings do. This matter is deep because it is now the talk about this lady, Dami, is one that RIP the late king. And Portable is kind of vowing to expose more, saying that there are certain secrets discussion that he had with this lady. I don't know if Portable believes that he is safe and there's nothing. I mean, like nothing is going to happen to him, because there are certain people who might take this as an offense. They might be like, okay, this lady came to you, you guys are together. Yeah, shit happens between two people. But why are you trying to call our late king? Why are you trying to rubbish the memory of our late king? I mean, the children of the king. Would they be like, you know what? Let us deal with this hawk before we start talking about the chicken? Or should we let us deal with this one first? Let us deal with this rubbish. Let us clean this shit up first before we talk about this girl that is desecrating the memory of our father. Because every now and then, Portable keeps calling Alaafin, saying, I'm the one taking care of Alaafin, so after the king is the king. You know, a lot of things are like tumbling out of his mouth, like there's nothing anyone can do. And I'm not saying you should be afraid, you know, there are times, but Portable got to where it got to with the kind of talk that he talks, and it has become his brand. But you know, in life, it gets to a point where people start picking offenses and they'll be like, wait, hold on, man. What kind of nonsense is this? They might hurt him. They might hurt him. That's the point that I'm trying to emphasize here. And because this lady is a very lazy girl. She's one of those nonsense girls that Alaafin brought into his palace. They are so lazy. They are only looking for the nearest place to eat. That's just the thing. Portable did this, Portable did that. It could also be that circumstances led her into the rubbish that she did. Who knows? Who knows? Circumstances, yeah, could have led her into whatever. And she felt like, okay, why don't I use my status to arrange my condition? But then she looked at Portable and she felt like, I think this Portable will be the kind of man That I want in my life, being that our own thinking and a level of understanding is just in the same direction of Portable. So both of them got together, and here, this is what we have. This is what we have. The allegation is getting too far. It's getting too far. I know that even when Alaafin was alive, the drama surrounding those women is not something that is it's so distasteful. It's so distasteful during his own life and after he passed away. It is something that the king will say, well, my old age is the reason why I cannot command respect or hold on to these women in this way. We're all human beings at the end of the day. That's just the thing. We are all human beings, regardless of status, creed, religion, position, whatever. We are all human beings. But then, every action comes with consequences. The consequence might be active, it might be now, it might be later or something. We just have to all know what we do or what we are doing.